Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 17 oṣù kínní ọdún 2023 o. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà. Ẹni tí ń ṣe ààrẹ Muhammadu Buhari ti padà dá àjọ DSS lọ́wọ́ kọ́ báyìí láti má ṣe fọwọ́ òfin mú ọ̀gá àgbà tó ń ti gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí o. Ìjọba ìpínlẹ̀ Ondo ti bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ léde báyìí fún ará ìpínlẹ̀ náà láti má ṣe jẹ́yà lórí ìlera gómìnà ìpínlẹ̀ Ondo. Ẹni tí ń ṣe ọba Olú Ìwó ti ìlú Ìwó ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ipa pàtàkì gan làwọn ọba aláyé nílò láti kó nínú ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti yẹ àwọn olóṣèlú wò léyìí tó ń kówó mì nílẹ̀ yìí o. Àjọ NAFDAC ti padà fi oògùn bíi méjì kan léde léyìí tí ó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera nílẹ̀ yìí, àmọ́ tí kinní ọ̀hún burú jáì tó sì lè fa àìlera púpọ̀ fara. Àwọn kan léyìí tí wọ́n pera wọn ní ilé iṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn tóun ti ìpínlẹ̀ Èkó bẹ̀rẹ̀ sí ní hùwà gbájúẹ̀ báyìí sáwọn ará ìpínlẹ̀ náà, bẹ́ẹ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí nàka àléébù sí ọ̀gá ọlọ́pàá kan wọ́n ṣàtìlẹ́yìn fún wọn. Àwọn tí ó jẹ́ agbésùnmọ̀mí ajínigbé kan ti ṣàdédé jí alága kan ní ìjọba ìbílẹ̀ kan gbé báyìí ní ìpínlẹ̀ Katsina o. Àwọn ará ìlú léyìí Tinubu ti ṣàdédé sọná sí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó ń bẹ ní ìpínlẹ̀ kan látàrí wàhálà tí wọ́n ti ìdààmú èyí tó ṣẹlẹ̀ nípa sísun pító tí wọ́n ti adarí ìjọ Àgùdà kan ní ìpínlẹ̀ Niger. Àwọn agbébọn ti padà yìnbọn báyìí fún awakọ̀ Uber kan lólùwà Àbújá lẹ́yìn ìgbà tí ìjà kan wáyé níbẹ̀. Ó kéré jù èèyàn méjì ló ti padà gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tí èèyàn bíi 52 níye padà ṣèṣe nínú ìjàmbá ọkọ̀ kan èyí tó wáyé ní ìpínlẹ̀ kan o. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ètò ìsìnkú arábìnrin ní lẹ́yìn tí ó jẹ́ agbẹjọ́rò obìnrin èyí tí ọlọ́pàá kan gbẹ̀mí rẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Vietnam ti padà kọ̀wé fipò sílẹ̀ báyìí gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ náà látàrí ìwà ìṣòwò kúmọkùmọ èyí tí wọ́n fi kàn án. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Jonathan Akpobari tí ń jẹ́ kó di mímọ̀ báyìí pé agbábọ́ọ̀lù tá a mọ̀ sí Osimhen òun gan lágbábọ́ọ̀lù èyí tó burú jù lọ báyìí láti pàdé lórí pápá o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Muhammadu Buhari láti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí wípé òun gan ni ò fi ààyè sílẹ̀ fún àwọn DSS láti fọwọ́ òfin mẹ́ni tí a mọ̀ sí gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ìyẹn Godwin Emefiele. Ẹnìkan tí a mọ̀ sí Reno Omokri lẹ́yìn tó ń padà wá ń fọ̀rọ̀ náà léde wípé ààrẹ Muhammadu Buhari gan ló padà dá àjọ DSS lọ́wọ́ kọ́ láti má ṣe fọwọ́ òfin mẹ́ni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní ìgbà tó ń bọ́lẹ̀ ní pápákọ̀ òfurufú Nnamdi Kanu ní ìlú Àbújá o. Ó sọ̀rọ̀ náà léyìí tí ó fi léde lórí ìkànnì rẹ̀ wípé ààrẹ Muhammadu Buhari ló gbé ìgbésẹ̀ náà láti pé àwọn àjọ DSS ni wọ́n tẹ òfin lójúmọ́lẹ̀ o. Ó fi ọ̀rọ̀ náà léde sórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ wípé ìgbésẹ̀ léyìí tí ààrẹ Muhammadu Buhari gbé láti pé ó tètè dá àjọ DSS lọ́wọ́ kọ́ ló jẹ́ ohun tí inú òun dùn sí, bẹ́ẹ̀ òun pàtẹ́wọ́ fún ààrẹ Muhammadu Buhari lórí ìgbésẹ̀ náà. Ó pé bó tilẹ̀ jẹ́ wípé òun ò fẹ́ràn láti máa sọ ohun kankan tó dáa nípa ààrẹ Muhammadu Buhari, bẹ́ẹ̀ tóun sì máa ń bu ẹnu àtẹ́ lu ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Síbẹ̀síbẹ̀ ìgbésẹ̀ léyìí tó gbé náà láti pé wọn ò fàyè sílẹ̀ kí àjọ DSS kó bẹ̀rẹ̀ sí ní fọwọ́ òfin tàbí fìyà jẹ Emefiele ló jẹ́ ohun tó tọ̀nà, bẹ́ẹ̀ tínú òun dùn Sí púpọ̀ púpọ̀ o. Ìjọba ìpínlẹ̀ Ondo ti bẹ̀rẹ̀ sí ní wí fún àwọn ará ìlú báyìí láti fọkàn balẹ̀ lórí ètò ìlera tí gómìnà Rotimi Akeredolu léyìí tó wà ní ìpínlẹ̀ náà o. Wọ́n pé kí gbogbo àwọn ará ìlú náà kí wọ́n tètè fọkàn balẹ̀ wípé ara ẹni tí a mọ̀ sí gómìnà náà ní ara ẹ̀ wà yagiyagi o. Ẹni tí ń ṣe akọ̀wé fún ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Richard Ọlátúndé, ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde ní ìlú Àkúrẹ́ lánàá wípé àwọn èèyàn léyìí tó wà ní ìpínlẹ̀ náà ló nílò láti fọkàn balẹ̀ látàrí irú òjòjò léyìí tí ó ń ṣe gómìnà ọ̀hún ní òpọ̀ lápọ̀jù. Ó pé lóòótọ́ làwọn ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìròyìn káàkiri wípé níṣe ni gómìnà Olúwarótìmí Akérédolú ló wà lórí àìsàn èyí tó pọ̀ púpọ̀ níye. Ó pé kìíní ọ̀hún ló yẹ kí àwọn èèyàn tètè mọ̀ pé gómìnà ní ara ẹ̀ yá gbagigbagi. Ó pé lóòótọ́ ló ń ṣèjòjò díẹ̀, àmọ́ kò tí ì pọ̀ lápọ̀jù. Bẹ́ẹ̀ sì rèé, àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti rí pé ara rẹ̀ ló yá dáadáa. Ó pé lóòótọ́ ni wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní rí wípé ó bẹ̀rẹ̀ sí ní gba ìtọ́jú ní ọwọ́ àwọn oníṣègùn òyìnbó láti pé ara rẹ̀ gba yagiyagi. Àmọ́ síbẹ̀síbẹ̀, àwọn ọ̀rọ̀ lẹ́yìn táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbépò yẹnu kiri wípé gómìnà náà ní nǹkan ṣe bẹ́ẹ̀ tí kìíní ọ̀hún pọ̀ ló pé irọ́ pátápátá ni. Ó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ni gómìnà ọ̀hún ti ṣe ní ìpínlẹ̀ náà. Ó pé ní ọjọ́ 11 oṣù tí a wà yìí gan ni gómìnà ọ̀hún jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ aláàbò láti pé ètò ààbò ní ìlú Ìkàrẹ́ Àkókó tí wọ́n ti ìhà agbègbè rẹ̀ ló dúró gbági o. Wọ́n pé gómìnà náà bákan náà lọ́jọ́ 7 oṣù tí a wà yìí ló tún jókòó gba àwọn tí a mọ̀ sí ọ̀gá àgbà èyí tí ó ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú APC lálejò ní ìpínlẹ̀ náà o. Wọ́n pé ní ọjọ́ 8 lóṣù yìí bákan náà ló tún lọ sí inú ìjọ tí a mọ̀ sí Rìdíìmù léyìí tó wà ní ìlú náà láti lọ bẹ̀rẹ̀ sí ní jẹ oúnjẹ alẹ́ Olúwa ń bẹ̀. Wọ́n pé gbogbo èyí gan ló ṣe àfihàn wípé ara gómìnà náà ló dá gbagigbagi, bẹ́ẹ̀ sì rèé, wọ́n ti ń gba ìtọ́jú lórí àìsàn díẹ̀ èyí tó ń ṣe o. Ọba Olúwo ti ìlú Ìwó ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí fáwọn ọmọ Nàìjíríà wípé ìgbésẹ̀ tóun ti ipa èyí tó pọ̀ làwọn bá nílò láti kó lórí ìdàgbàsókè àti bíbá ìwà ìjẹbánujà lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ọba Abdulrasheed Àkànbí tí ń ṣe Olúwo ti ìlú Ìwó torílẹ̀-èdè wa Nàìjíríà ń bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lu bí ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà tó ń tún bí àwọn gómìnà ti ṣe fọwọ́ ẹ̀yìn gbá àwọn bá tì sí ẹ̀gbẹ́ kan. Ó pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ làwọn gómìnà náà nílò láti ṣe. Ó pé àwọn tí ó jẹ́ ọ̀bàlàyé nìkan ló lágbára jù láti rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ ọwọ́ àwọn olóṣèlú lọ́tún tó ń tòsí wò bóyá ni wọ́n lẹ́bọ̀ lẹ́rù àbí wọ́n ń kówó òlu jẹ nílẹ̀ yìí. Ó pé àwọn ọba àlàyé nìkan ni wọ́n láǹfààní irúfẹ́ bẹ́ẹ̀ o. Ọba náà èyí tó fìdí kalẹ̀ sí ìlú Ọ̀ṣun ló sọ̀rọ̀ náà jáde lánàá ní ìgbà tí wọ́n ṣíṣọ lójú ìwé kan tí a mọ̀ sí Code of Kings lẹ́yìn tí wọ́n fi ń ṣayẹyẹ ọdún 7 èyí tí ọba náà ti wà lórí ipò. Ó pé èyí ló ṣe àfihàn wípé àwọn ọba aláyé lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó pọ̀ láti ṣe. Ó pé àwọn iṣẹ́ yìí ló ní ṣe pẹ̀lú bírẹ̀bẹ̀rẹ̀ sí ní yẹ àwọn olóṣèlú wò pé gbogbo àwọn ìwàkiwà tó ń ti àwọn ìwà ìjẹbánu èyí tó wà lọ́wọ́wọ́. Ó pé bí àwọn èèyàn bá lè tètè mọ̀ bẹ́ẹ̀, bí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ bá lè gbàgbára lé àwọn ọba àlàyé lọ́wọ́, ó ṣeé ṣe kí nǹkan lè ṣẹnure lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó pé àwọn ọba nílẹ̀ yìí gan ni àwọn èèyàn fún láǹfààní láti lo ọwọ́ agbára èyí tó wà lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí òfin ti ṣe là á kalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Nínú ìròyìn míì, àjọ NAFDAC bẹ̀rẹ̀ sí ní pariwo síta báyìí lórí àwọn oògùn ikọ́ kan èyí tí ó ṣeé ṣe kó ṣe àkóbá fún àìlera àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ NAFDAC nínú ìròyìn lẹ́yìn tí wọ́n padà wá ń fi léde lọ pé àwọn oògùn méjì kan tí a mọ̀ sí Abronol pẹ̀lú oògùn míì tá a mọ̀ sí Doc One Max lẹ́yìn tó ń rí sọ̀rọ̀ ikọ́ lágọ̀ọ́ ara ló jẹ́ pé oògùn náà ló jẹ́ oògùn tí yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá tó ń ti àìlera fún ara ẹni ní ìgbà kẹ́nikẹ́ni bá lò ó. Wọ́n pé oògùn náà ni wọ́n Ṣàdé ṣàkíyèsí rẹ̀ nílùú tí a mọ̀ sí Uzbekistan lẹ́yìn tó wà lórílẹ̀‐èdè Central Asia. Wọ́n pé àjọ tí a mọ̀ sí WHO ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde wípé kí àwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè Tètè mọ̀ wípé oògùn náà ló ní ọ̀pọ̀lọpọ̀ àkóbá lára. Wọ́n pé àjọ NAFDAC lọ́pẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wo oògùn náà ní ibi tí wọ́n ti ń ṣe àgbéyẹ̀wò àwọn oògùn lórílẹ̀‐èdè tí a mọ̀ sí Uzbekistan ló ti ṣàkíyèsí pé oògùn náà ló ní àwọn nǹkan burúkú èyí tó lè ṣe àkóbá èyí tó pọ̀ fara. Wọ́n pé wọ́n ṣàdédé ṣàkíyèsí pé ohun tí a mọ̀ sí diethylene glycol àti nǹkan míì tá a tún mọ̀ sí ethylene glycol ló pọ̀ lápọ̀jù nínú rẹ̀, tó sì ṣeé ṣe kó padà fa ọ̀pọ̀lọpọ̀ nǹkan burúkú ságọ́ ara. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ tí a mọ̀ sí NAFDAC wípé ẹnikẹ́ni lẹ́yìn tó bá lo oògùn náà ló ṣeé ṣe kí inú bẹ̀rẹ̀ sí ní máa ro òǹtọ̀hún kó sì máa ta. Wọ́n pé kódà ẹlòmíì yóò má bì, àwọn ẹlòmíì bìsìrè yóò sì bẹ̀rẹ̀ sí máa ṣe gá kákàkiri àbí ṣùmí kákàkiri àdúgbò. Wọ́n pé àwọn míì ni wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní tọ̀ kákàkiri ìlú, ní ìgbà táwọn míì bákan náà ni wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní máa rí orí fífọ́ èyí tí yóò máa bá wọn jà láàgọ́ ara. Wọ́n tẹ̀wájú wípé àwọn ẹlòmíì bákan náà ni wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní máa ní àrùn ọpọlọ, ní ìgbà tí ọkàn tó ń ti kíndìnrín yóò bẹ̀rẹ̀ sí ní máa dùn àwọn ẹlòmíì o. Wọ́n pé gbogbo èyí ló lè mú ikú lọ́wọ́ o. Àwọn kan léyìí tí wọ́n pera wọn ní ilé iṣẹ́ àmọ́ tí wọ́n jẹ́ ilé iṣẹ́ gbájúẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní gba owó bìtìbìtì báyìí lọ́wọ́ àwọn ará ìpínlẹ̀ Ògùn láti sọ pé wọ́n yóò fún wọn níṣẹ́, àmọ́ tó jẹ́ pé irọ́ pátápátá gbà mà ní. Wọ́n pé àwọn tọ̀hún gan ni wọ́n sá sí abẹ́ ilé iṣẹ́ kan tá a mọ̀ sí QNet Infinity Millennia of Nigeria. Wọ́n pé àwọn tọ̀hún gan ni wọ́n gbé ilé iṣẹ́ náà kalẹ̀ ságbègbè tí a mọ̀ sí Òkè Celestial Avenue èyí tó wà ní ìlú Ìbàfò ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n pe owó lẹ́yìn tí ó mà tó 100,000 níye tí tó fi dé owó tó tó 500,000 gan ni wọ́n bẹ̀rẹ̀ sí nígbà lọ́wọ́ àwọn ará ìlú wípé wọn yóò fún wọn níṣẹ́ ṣe. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn èèyàn lẹ́yìn tí wọ́n wà lágbègbè náà tí wọ́n sì ti wùwà gbájú ẹ̀ fún lọ́npẹ́ níṣe ni àwọn bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn pé wọn yóò fún wọn lóúnjẹ, ilé tòun ti iṣẹ́, bákan náà wọn yóò tún fún wọn lówó àfisápò tí a mọ̀ sí $225 níye o. Ẹnìkan léyìí tó orúkọ rẹ̀ ń jẹ́ Eze Osika Chinonso tí ò ju ọmọ ọdún 28 lọ ló pé òun kọ́kọ́ san owó tí a mọ̀ sí 50,000 náírà níye fẹ́nìkan tí a mọ̀ sí Emmanuel Njoku tí ń ṣe mánéjà fún iléeṣẹ́ náà lọ́dún 2020. Ó pé lẹ́yìn rẹ̀yìn òun tún padà sanwó tá a mọ̀ sí 400,000 níye tòun ti èyí tí ó lé ní 50 bákan náà o. Ó pé lẹ́yìn yìí ló jẹ́ kó di mímọ̀ fóun pé òun yóò sì tún san mílíọ̀nù 1 náírà gẹ́gẹ́ bí owó lẹ́yìn tí òun yóò fi parí rẹ̀. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé wọ́n padà kó sí àárín àwọn kan lẹ́yìn tí wọ́n tó 200 níye láti máa bẹ̀rẹ̀ sí ní gbé láàrin wọn. Wọ́n pé láàrin ìgbà yìí gan lọ́kọ̀ láti pé wọ́n bẹ̀rẹ̀ sí ní fún wọn níṣẹ́ àbí ṣohunkóhun. Onítàn wípé lẹ́yìn rẹ̀yìn òun padà lọ sọ fún iléeṣẹ́ ọlọ́pàá wípé àwọn gbájúẹ̀ làwọn iléeṣẹ́ náà, àmọ́ níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní lòun iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn ìgbà tí ọ̀gá náà tó débẹ̀ o. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá padà wá fóun ní owó tó tó 20,000 náírà láti lọ ṣe ìtọ́jú fara òun. Ẹlòmíì tàtúmọ̀ sí Emmanuel Noah, òun náà pé lóòótọ́ lòun san owó tó mà tó 100,000 níye. Ó pé owó yìí gan ni wọ́n pé wọ́n yóò fi fún òun níṣẹ́, àmọ́ tí wọ́n kọ̀ láti fún òun. Ó pé ní kété ní ìgbà tí òun lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá ní ìyà púpọ̀ jẹ́ òun bákan náà. Ó pé ẹnìkan tí a mọ̀ sí Inspector Muri tó ń ti Inspector Joseph gan ni wọ́n padà wá ń fìyà jẹun bẹ́ẹ̀ tí wọ́n sì sọ pé kí òun kóun fún wọn ní owó kan. Wọ́n pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn òun ò padà gbọ́n kankan lórí ọ̀rọ̀ náà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Abímbọ́lá Oyèyẹmí, tí wọ́n padà ń jẹ́ kó di mímọ̀ wípé méjì láàrin àwọn òṣìṣẹ́ náà lọ́wọ́ ti bà bẹ́ẹ̀ táwọn ti padà gbé wọn lọ sí ilé ẹjọ́ èyí tó ń bẹ ní Òwòdé ní ìpínlẹ̀ Ògùn. Àwọn agbésùmọ̀mí ajínigbé ti padà jí ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ igbákejì alága ní ìjọba ìbílẹ̀ Musawa gbé báyìí ní ìpínlẹ̀ Katsina tá mọ̀ sí Aminu Umaru. Wọ́n pe Aminu Umaru yìí pẹ̀lú ẹlòmíì ni wọ́n ṣàdédé gbé tí a mọ̀ sí Isa Paiki. Wọ́n pe àwọn agbésùnmọ̀mí yìí ló ṣàdédé ya wọ ìlú tí a mọ̀ sí Kira lẹ́yìn tí ó ń bẹ ní Jimkamshi ní ìpínlẹ̀ ọ̀hún ní dédé aago 1 òru lọ́jọ́ Monday. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ náà, Ìyẹn Gamba Isa ló ń padà ń jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ làwọn ti láàwí ọ̀hún ṣàdéyàwó agbègbè náà níbi tí wọ́n ti padà jí igbákejì alága ìjọba ìbílẹ̀ ọ̀hún gbé o. Wọ́n pé lóòótọ́ làwọn ti padà gba páìkì padà lọ́wọ́ àwọn ti láàwí èyí tí wọ́n jí gbé náà, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn sì ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lọ́wọ́ o. Wọ́n pé ní ọjọ́ Sunday tí di ọjọ́ Ajé làwọn ṣàdégbà wọn bíi márùn-ún míì kalẹ̀ lọ́wọ́ àwọn ti láàwí èyí tí wọ́n jí wọn gbé ní ìjọba ìbílẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn ará ìlú ti padà sọ iná sí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Niger látàrí ikú èyí tí ó pa adarí ìjọ Àgùdà lẹ́yìn tí àwọn agbébọn Ṣàdé lọ sọ iná sí ilé rẹ̀ ní ìgbà tó kọ̀ láti ṣí ilẹ̀kùn fún wọn o. A gbọ́ wípé lórí ikú kan èyí tí ó pa adarí èyí tó wà ní ìjọ Àgùdà kan tí ó ń bẹ ní agbègbè tí a mọ̀ sí Káfíńkóró ní ìjọba ìbílẹ̀ Paikoro ní ìpínlẹ̀ Niger ló padà wá mú àwọn obìnrin tòun ti ọ̀dọ́ báyìí láti lọ sọ̀nà sí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní agbègbè tí a mọ̀ sí Káfíńkóró náà o. Wọ́n pe àwọn ará ìlú ni wọ́n ṣàdédé bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ní agbègbè náà. Wọ́n pe àkọ́kọ́ náà, ẹnìkan tí a mọ̀ sí Jonathan tó jẹ́ ará ìlú náà ló ṣàlàyé fáwọn oníròyìn wípé àwọn obìnrin èyí tó wà nínú ìjọ náà tí a mọ̀ sí Evangelical Church Winning All and Catholic Women Group ló ṣàdédé bọ́ta ní dédé aago 7 àárọ̀ láti bẹ̀rẹ̀ sí ní gbàdúrà lórí ikú èyí tí ó pa pásítọ̀ náà o. Wọ́n pé àkókò igan làwọn ọlọ́pàá lọ sí ilé ìjọ náà láti bẹ̀rẹ̀ sí ní dúró síbẹ̀ sọ fún àwọn arábìnrin náà wípé níṣe ni wọ́n rà wọ́n wá láti bẹ̀rẹ̀ sí ní pèsè ètò ààbò fún wọn bẹ̀. Wọ́n pé àkókò yìí làwọn obìnrin ọ̀hún pàṣẹ fáwọn ọlọ́pàá náà láti fi ibẹ̀ sílẹ̀ o. Ẹni tí Jonathan padà wá ń tẹ̀wájú wípé lóòótọ́ ni àwọn ọlọ́pàá ọ̀hún kọ̀ láti kó ń bẹ̀, àmọ́ níṣe ni àwọn obìnrin ọ̀hún bẹ̀rẹ̀ sí ní lẹ̀kùn fún wọn wípé wọ́n kọ̀ láti wá gba pásítọ̀ ọ̀hún sílẹ̀, àmọ́ ní ìdèdè àkókò tó kú tán lọ́bẹ̀ sí ní wá o. Wọ́n pé èyí ni ò padà jẹ́ ohun rere lẹ́yìn ìgbà tí àwọn tí ó jẹ́ àwọn ọlọ́pàá ọ̀hún ṣàdédé yìnbọn fún ọ̀kan lára àwọn ọ̀dọ́ èyí tó padà darapọ̀ mọ́ àwọn màmá náà o. Wọ́n pé èyí ló padà wá fà á tí àwọn ọ̀dọ́ tóun ti àwọn màmá ọ̀hún fi padà sọná sí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà lágbègbè náà. Tọ́sìn sọ wípé àwọn ò fẹ́ ọlọ́pàá mọ́ látàrí bí wọ́n ti ṣe kọ̀ láti pèsè ètò ààbò fún wọn lágbègbè ọ̀hún o. Àwọn agbébọn kan ti ṣàdédé yìnbọn fún arákùnrin kan èyí tó ń ba ọkọ̀ Uber lólùwà Àbújá, bẹ́ẹ̀ arákùnrin ọ̀hún sì wà nílé ìwòsàn báyìí o. Wọ́n pé awakọ̀ Uber kan léyìí tẹ́nikẹ́ni ò tí ì mọ̀rúkọ rẹ̀ lágbébọn kan ṣàdédé yìnbọn fún lágbègbè tí a mọ̀ sí Garki ní olúluwa Àbújá ní dédé aago 10 alẹ́ lọ́jọ́ Ajé o. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá náà ti padà wá ń fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà wáyé. Wọ́n pé àwọn kan léyìí tó wà ní ìlú náà ń jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní agbègbè tí a mọ̀ sí Gimbiya ní Garki o. Wọ́n pé arákùnrin náà pẹ̀lú ẹlòmíì léyìí tí ó jẹ́ agbébọn ni wọ́n ṣàdédé bẹ̀rẹ̀ sí níjà lórí ọ̀rọ̀ kékeré kan èyí tó ṣàdédé wáyé láàrin wọn bẹ̀. Àwọn kan léyìí tí ọ̀rọ̀ náà ṣojú wípé lóòótọ́ ni ìjà máa ń wáyé lágbègbè náà, àmọ́ tí ò kí ń tó irú nǹkan tó wáyé náà. Wọ́n pé kódà lọ́pọ̀lọpọ̀ ìgbà táwọn bá jà tán làwọn máa ń lọlé láti rẹ́rìn o. Wọ́n pé àmọ́ èyí yà wọ́n lẹ́nu gidi gan lẹ́yìn ìgbà tárákùnrin ọ̀hún ṣàdédé yìnbọn bẹ́ẹ̀ tó sì yìn fún ẹni tó jẹ́ awakọ̀ Uber náà. Iléeṣẹ́ ọlọ́pàá ló ń padà ń jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ lárákùnrin ọ̀hún ti wà ní ilé ìwòsàn báyìí láti bẹ̀rẹ̀ sí ní gba ìtọ́jú èyí tó péye. Àmọ́ wọ́n padà ń jẹ́ kó di mímọ̀ láti ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà lólùwà Àbújá, ìyẹn Josephine Adeh, wípé irọ́ làwọn kan pa wípé agbébọn ọ̀hún ló jẹ́ olè. Wọ́n pé lóòótọ́ ará ìlú ni, àmọ́ ó Ṣàdé ní ìbọn lọ́wọ́, bẹ́ẹ̀ ó sì yìnbọn fún arákùnrin náà ní dèdé àkókò tó ní aáwọ̀ kékeré kan. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá òǹtọ̀hún. Wọ́n pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lọ́jọ́ Ajé ní ọjọ́ 16 oṣù tí a wà yìí ní dédé aago 10 ọwọ́ alẹ́ o. Ó kéré jù èèyàn méjì ló ti padà gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tí èèyàn bíi 52 padà ṣèṣe ní ìgbà tí ọkọ̀ àjàgbéjò kan Ṣàdé ṣe ìkọlù sí àwọn ọkọ̀ bíi 13 níye. Wọ́n pé lẹ́yìn ọjọ́ 2 tí èèyàn bíi 16 ti ṣàdégbẹ̀mí lójúnà ìjọba ìbílẹ̀ Mangu ní ìpínlẹ̀ Plateau, làwọn méjì míì tó ń tí àwọn bíi 52 ṣèṣe ní ìjọba ìbílẹ̀ Jos North èyí tó wà ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ Federal Road Safety èyí tó wà ní ìpínlẹ̀ náà, ìyẹn Peter Longsan, ló ń padà ń jẹ́ kó di mímọ̀.
Nínú ìròyìn lẹ́yìn tó fi léde lánàá wípé ọkọ̀ àjàgbéjò kan ló ṣàdé ṣe ìkọlù sí àwọn ọkọ̀ bíi 13 lójúnà Jos sí Bauchi lẹ́yìn tó wáyé ní ọjọ́ Sunday. Wọ́n pé èyí ló jẹ́ ohun ìbànújẹ́ pátápátá o. Wọ́n pé ní dèdè aago 5 ìrọ̀lẹ́ ní ojúnà kan tí a mọ̀ sí Zakaliyo, ní ojúnà tí a mọ̀ sí tó wà ní Jos sí Bauchi gan ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ lẹ́yìn tó padà mú ẹ̀mí èèyàn méjì lọ́nbẹ̀. Wọ́n pé ọkọ̀ bíi 14 gan ni kíní ọ̀hún ṣe ìkọlù sí, bẹ́ẹ̀ tí èèyàn bíi 52 tó ṣèṣe nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, téèyàn méjì tún padà wá jọlọ́run nípè o. Wọ́n pé gbogbo àwọn 52 náà èyí tó jọlọ́run nípè ló ti padà gbé ilé ìwòsàn fún ìtọ́jú èyí tó péye. Wọ́n ti padà gbé òkú arábìnrin nì lẹ́yìn tí ó jẹ́ agbẹjọ́rò obìnrin èyí tí ọlọ́pàá kan ṣàdédé gbẹ̀mí rẹ̀ ní ìpínlẹ̀ Èkó bẹ̀rẹ̀ fún ohun tó ní ṣe pẹ̀lú ìsìnkú báyìí o. Ìròyìn ti ṣàdédé léde, bẹ́ẹ̀ fọ́nrán tòun ti àwòrán ti wà níta báyìí, èyí ló ń ṣe tó ń ṣe àfihàn wípé wọ́n ti bẹ̀rẹ̀ ètò ìsìnkú fún agbẹjọ́rò obìnrin ní tá a mọ̀ sí Bọ́láńlé Rahim lẹ́yìn tí ọlọ́pàá kan èyí tó rẹ̀ ní ṣàdédé gbẹ̀mí lẹ́nu rẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Àgbọ́ bá ìpínlẹ̀ bá gbàgbé, arábìnrin náà ní ọlọ́pàá kan tí a mọ̀ sí Drambi Vandi ṣàdédé yìnbọn fún ní ọjọ́ Kérésìmesì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú wípé ó kọ̀ láti dúró. Wọ́n pe arábìnrin ọ̀hún ni ó jẹ́ pé ó ti fàdédé fi ọmọ rẹ̀ léyìí tí ò ju ọmọ ọdún 5 sílẹ̀ sáyé lọ. Wọ́n pe iléeṣẹ́ ọlọ́pàá ló ti Ṣàdé fọwọ́ òfin náà mẹ́rin tí a mọ̀ sí Drambi Vandi, tóun náà ti bẹ̀rẹ̀ sí ní jẹ́jọ́ báyìí nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Vietnam tí a mọ̀ sí Nguyen Xuan Phuc ló ti padà kọ̀wé fipò sílẹ̀ lórílẹ̀-èdè náà lónìí lórí àwọn ọ̀rọ̀ òǹràn lẹ́yìn tí ó ń jà léde, bẹ́ẹ̀ tóun ti bí wọ́n ti ṣe fẹ̀sùn kàn wípé bàbá ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kó owó mì lórílẹ̀-èdè náà o. Wọ́n pé ẹni tí ń ṣe ààrẹ náà gan ló jẹ́ wípé wọ́n fẹ̀sùn kàn wípé níṣe ni ó bẹ̀rẹ̀ sí ní kówó jẹ lórílẹ̀-èdè náà. Èyí gan ló wá padà wá ń jẹ́ kí ààrẹ orílẹ̀-èdè náà tí a mọ̀ sí Park padà kọ̀wé fipò sílẹ̀ bẹ́ẹ̀ fẹ̀yìntì nínú òṣèlú lórílẹ̀-èdè náà o. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tó yẹ pé àwọn tí ó jẹ́ bíi olóòtú, igbákejì olóòtú bíi méjì kan náà ti kọ́kọ́ kọ̀wé fipò sílẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n yọwọ́ kò lẹ́nu iṣẹ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pé wọ́n kówó ìlú jẹ lọ́nà tí ò tọ́ o. Àgbọ́ báyìí wípé ààrẹ Park náà ló jẹ́ wípé ó ti jẹ́ mínísítà lórílẹ̀‐èdè náà tẹ́lẹ̀ rí, ẹ̀yìn olóòtú àgbà tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè náà láàrin ọdún 2016 wọ 2021 kó di pé ó padà wá di ààrẹ lórílẹ̀‐èdè náà. Wọ́n pé ó gba ààrẹ náà lẹ́yìn tí orílẹ̀-èdè Vietnam lẹ́yìn ìgbà tí àwọn tó wà níbẹ̀ tẹ́lẹ̀ rí tó ń ti àwọn bíi mínísítà tẹ́lẹ̀ tó wà níbẹ̀ ni wọ́n wu ìwà kò tọ́ nígbà kan rí. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Osimhen gan ló burú jù lọ láti wákò pẹ̀lú lórí pápá o. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Jonathan Akpobire, ló ń jẹ́ kó di mímọ̀ wípé agbábọ́ọ̀lù èyí tí ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles bẹ́ẹ̀ tó tún gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ Napoli, ìyẹn Victor Osimhen gan ló burú jù lọ báyìí láti wákò pẹ̀lú lórí pápá nílẹ̀ Europe. Àgbọ́ wípé ìròyìn náà ló jáde ní ìgbà tí agbábọ́ọ̀lù náà tí ikọ̀ rẹ̀ tá mọ̀ sí Napoli ṣàdédé lu ikọ̀ tá mọ̀ sí Juventus lámì 5-1 nínú ìdíje ilé ìtọ́ ẹ̀ṣẹ̀ gbá kẹ́yìn nínú ikọ̀ Serie A o. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé agbábọ́ọ̀lù Osimhen ló ti gbá bọ́ọ̀lù bíi 12 sáwọn fún ikọ̀ rẹ̀ báyìí. Wọ́n pẹ́ kódà ó tún gbá bọ́ọ̀lù míì bíi mẹ́rin míì sáwọn nínú ìdíje náà o. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù náà tí ẹ̀ tẹ́lẹ̀ ní lórílẹ̀ Nàìjíríà ló ń jẹ́ kó di mímọ̀ wípé agbábọ́ọ̀lù tá a mọ̀ sí Osimhen gan ló burú jù láti wàákò pẹ̀lú lórí pápá. Wọ́n pé ẹnikẹ́ni lẹ́yìn tó bá kojú Osimhen ní kó bẹ̀rẹ̀ sí ní máa múra sílẹ̀ láti pé ó gbòdo lọ́lé. Wọ́n pé ikọ̀ agbábọ́ọ̀lù tá a mọ̀ sí Serie A náà ló jẹ́ pé wọ́n padà wá gbórí sókè látàrí bí wọ́n ti ṣe ní Osimhen lórí pápá pẹ̀lú àwọn yòókù. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú ìwé náà lẹ́ẹ̀kan sí i.
Ààrẹ Muhammadu Buhari ti kọ̀ báyìí láti gba àjọ DSS láàyè kí wọ́n fọwọ́ òfin mú gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, ìyẹn Emefiele, lólùwà Àbújá o. Ìjọba ìpínlẹ̀ Ondo ti ń jẹ́ kó di mímọ̀ fún ará ìlú náà láti fọkàn balẹ̀ lórí ìlera gómìnà ìpínlẹ̀ Ondo. Àwọn ọba aláyé ni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe lórí ètò ìṣèlú tó ń ti bíbá ìwà ìjẹbánu jà lórílẹ̀‐èdè Nàìjíríà, Olú Ìwó ti ìlú Ìwó ló wí bẹ́ẹ̀. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀‐èdè Vietnam ti padà kọ̀wé fipò sílẹ̀ lórí ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìkówó jẹ tòun ti ìkówó mì nílẹ̀ náà. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Jonathan Akpobire, ló pé agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Osimhen òun gan ló gbá bọ́ọ̀lù jù bẹ́ẹ̀ tó burú jáì láti wàákò pẹ̀lú lórí pápá. Kò ní jù wá lọ fún ti ìròyìn àgbáyé ìtààmúwa fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ tèmi títí gbà míì, ogun rẹ̀ lásùn o.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.